Ọ̀rẹ́ mi. Toilet oní seater méjì, ọ̀rẹ́ mi, mi ò rí rí. A kú oríire ilé yìí o, a kú oríire ilé tuntun. Ah ah, oríṣiríṣi la máa rí lábẹ́ ọ̀run. A kú oríire ilé tuntun yìí o. Ah ah, ilé yìí lágbára o. Ah, ìwọ ló mọ jáde, dídé jàre, jẹ́ kí wọ́n lọ sí toilet wa kejì. Hey, ọ̀rẹ́ mi, ó ga o, ilé yìí máa fine, ó rẹwà dáadáa. Ọlọ́run á jẹ́ kẹ́mi wa tọkọ ẹ̀ lò ó, àmín o. Ah, ah, ọ̀rẹ́ mi, èwo ni ọsàn tó fi sínú ibi tí omi máa ń dúró sí? Ah, ṣé pé ò já sí nǹkan tó máa ń sábà ń lò ní gbogbo àwọn ilé ìtura ńláńlá tí gbogbo inú toilet wọn máa rùn bí òórùn tó jọ mọ́ òórùn ọsàn báyìí? Lóòótọ́, kí ni nǹkan náà gangan? Ah, ṣé o ò já sí? Bí àmì lẹ́nu nígbà tí mo rí ọsàn nínú ọbẹ̀ ń sìn. Ah, jẹ́ kí n sọ fún ẹ, tó bá fẹ́ kí toilet ẹ, kí WC ẹ kó máa rùn bí ìgbà tó jẹ́ pé wọ́n mú ọsàn, àwọn òórùn ọsàn tó yẹ pé ọsàn rẹ́súrẹ́súrẹ́sú tó ń bá mú ṣọ̀rẹ́, tó bá fẹ́ kó máa rùn nínú toilet ẹ, ra ọsàn. Bọ́sàn yẹn ṣe rí yẹn, odindi ọsàn kan, gé sí wẹ́lẹ́wẹ́lẹ́, àti epo àti tinú ẹ̀ tó kàn máa yọ kó bẹ́ẹ̀ ni àwọn wórówóró inú ẹ̀ ìyẹn sí. Kó wá wá ó ṣàmọ́ kí ní nose mask náà ló ń gbà yẹn tí ká máa bomú yẹn, ẹ̀hẹ́n, gé ibi orí ẹ̀ kó. Tó bá gé ibi orí ẹ̀ kó, wá dàbí àpò ẹ̀. Wá wá mú ọsàn tó gé wẹ́lẹ́wẹ́lẹ́ yẹn, kó sínú ẹ̀, wá okùn kan kó fi so, kó wá sí ibi closet, ibi tó mi máa ń dúró sí yẹn, wá àyè kan bẹ̀, kó rọra fi ha, kó fi kọ́ ọ, kó wá jẹ́ kí ọsàn yẹn kó bọ́.